Fi ṣe competition yìí ni kí àwọn ọkọ kí wọ́n lè mọ value ìyàwó wọn àti kí ìyàwó kó lè mọ value ọkọ. Lónìí, a rí i pé kì í ṣe ìyàwó nìkan ló tiẹ̀ mú oúnjẹ sè. Òmí inú wọn, ọkọ ló dáná throughout, ọkọ ló dáná yẹn throughout. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo bí mo ṣe pawò lọ káàkiri káàkiri, kò sí èyí tí ò dùn.
Mummy, kò sí èyí tó láta ńbẹ̀.
Ata ò pọ̀ jù, ó moderate ẹ, kò sí èyí tí ò dùn nú ẹ̀. And we really must say thank you to the Young Wife coordinator and her committee tí wọ́n bring eléyìí on board. By the grace of God, this will continue next year.
Amen. Amen.
By the grace of God.
Amen. Kí ni
And this man holding the camera will be among the one that will compete.
Trust me.
Eh?
Trust me.
Yes, next year.
Ẹ ṣe, kí ni encouragement yín fún àwọn ọkọ tó wà níta tí wọ́n ń maltreat ìyàwó wọn àǹkó?
Nǹkan tí à ń wò ní pé kí wọ́n jọ, kí wọ́n value àwọn ìyàwó wọn, kí wọ́n rí wọn bíi ayaba. Nígbà tí aya bá rí ọkọ bí ọba, kí ọkọ kó rí aya rẹ̀ bí ayaba, kó gbìyànjú láti máa kẹ́, láti máa gẹ̀. In fact, irú eléyìí tó ń ṣe lónìí, ó máa promote more friendship láàárín ọkọ àti ìyàwó. Á lè jẹ́ kí wọ́n lè máa sọ̀rọ̀ dáadáa nínú ilé. Kò ní jẹ́ pé ẹ ó yá o, bọ́ yàrá, ó yá paná, ó yá, àkókò láti gbádùn ara wa ó ti tó. Kò nídìí láti ṣe announcement láti kitchen gan. Mo ráwọn kan tó ń fẹ́ra wọn ní kitchen, mo rí wọn pẹ̀lú bí mo ṣe wà nínú ilé. Mo rí tí arákùnrin kan tó ń fẹ́ ìyàwó ẹ̀, níyàwó ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ní kitchen. Ṣé irú arábìnrin bẹ́ẹ̀ tó bá dé, tó bá parí iná dídá, tọkọ ní ó yá, ṣá sọ pé kò yá? Ẹ ó yá, máa dá mi lóhùn.
Èmi ò sí.
Ó sí bẹ́ẹ̀, kò ní sọ pé kò yá.
Bẹ́ẹ̀ni.
Ó ràn án lọ́wọ́ dáadáa. Olúwa ràn gbogbo wa lọ́wọ́. Ẹ ṣé púpọ̀ o.
Ẹni káwọn èèyàn join wa more for the conference that is going on.
Yes, we are encouraging all our women and even men in the Diocese of Osun, or you are from Osun, please try and like this, share it, and join us, because this program is going to be streamed throughout the conference by the grace of God.
Thank you very much.
Ẹ ṣé.
Ẹ ṣé gan, mummy. Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Second position, Osogbo East. Third position, Cathedral.
Fẹ́mi.